Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. I think tomorrow is Salah, so I'm going to say happy Salah in advance to all our Muslim brothers and sisters in Islam. Aṣọ́pọ̀lọpọ̀ ọdún ní ayé o, aṣọ́pọ̀lọpọ̀ ọdún láyé o. Ẹ bá mi fẹ́ràn tèmi ránṣẹ́ o. Let's get into today's gist.
Legacy Food kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jọmọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábàániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental foods. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Wàyí o, Legacy Food ti wá pìyàmọ́ Ramadan package fún lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ níjọ níjọ tó fẹ́ dáná fún àwọn aláwẹ̀ nínú oṣù Ramadan yìí. Owó péréte náà lẹ́sàn fún èyíkéyìí oúnjẹ sààrì àti ti ìṣínú fún onírúurú èèyàn tẹ́ bá ní lágbára. Ẹ mú kékeré wá kẹ́ ẹ fi gba púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Ọlọ́run Ọba ò sì ní dùn wá ládàá rẹ̀ bí ìzìnìlá. Bákan náà, ìròyìn ayọ̀ fún gbogbo ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ fẹ́ máa ra oúnjẹ ránṣẹ́ sílé lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n fún àwọn arúgbó yín, yálà lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù tàbí ẹ fẹ́ máa fi ṣe sọ́dákọ̀. Ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Before I go into today's gist, I want to quickly address something, even though it pains me, but let's see how it goes. There's a particular Facebook, in case you come across this Facebook, SMC Arewa. I have like two Facebook, or yeah, I have like two, I mean three. So, but there's a particular one, SMC Arewa. In case you come across it, I am not the one operating that account. It has been hacked along with the email queensmc@gmail.com, and the Facebook name is SMC Arewa. Like, I didn't spell it full. I didn't write S social media court with Arewa. This is just SMC Arewa, not Arewa SMC. SMC Arewa. In case you come across it on Facebook, the email is queenarewa@gmail.com. I am not the one operating that Facebook. It's not in my care. It has been hacked. Unless it has been hacked, well, let me use that word, by someone that I trusted. Funny enough, his name is Gabriel Ademola Adeleke. Gabriel, ṣùgbọ́n kò fẹ́ ká fẹ̀dí ara wa síta díẹ̀díẹ̀ la máa mú. This is to tell you that I am a blogger and I got no shame. Okay? Mo fẹ́ sọ dariwo ni. I don't have any name or integrity to protect. It is you that have. Let's put that at aside. Gabriel Ademola Adeleke, he resides in the UK. Being a very close friend of mine, Though I met him on social media, and he's an extremely nice person, like literally very nice to me. And he's a very, in fact, mo lè sọ pé aláàánú mi ni, because one thing about me is, téèyàn bá ṣe oore, nígbà kó jẹ́ oore ₦1 ló ṣe fún mi, mo máa appreciate ẹ̀ to the end, to the end ni. So ìdí tí mo lè sọ pé olóore mi ni. I needed a Facebook account that is being created in the UK, and since I have a friend whom I trusted him. Ah, Joe, I created the email and the password myself and gave it to him. Please help me use. He's not really a social media person. Please help me use this email and password to open a Facebook account. Just open the account. I'm going to, over where I am, I'm going to set up the account in however I'll use it for whatever I want to use it for. The only thing I needed from you is being an IT and you have a computer and Wi-Fi 24 hours in the UK. Just help me keep that account signed in and just leave it there. That is the only thing. Just sign in and keep it there. Finish. That is, keep it signed in 24 hours. I am the one going to be using it. I'm going to be using it for whatever I want to use it for based on my work. Because I needed a Facebook account that is being created that will have a UK location where it's being created at that moment. And I begged him as a friend and someone that I trust. Tó dẹ̀ jẹ́ pé ẹni tó ṣe ṣe mí lóore dáadáa ni, olóore mi ni, or aláàánú mi ni kí n dẹ̀ pé, however it is. But I don't want to go too much into details now. Probably I will later on. Sure you understand. But suddenly, he changed the password. He created a new password. Then he went to go and on a two-factor authentication and put his phone number into it. So if me, I want to log in and they put my number, number one, I didn't send him to do that. That is invading one's privacy. The only thing I begged this person for is just help me keep it signed it there, leave it there. Went ahead to change the password. I got the email, but I just overlooked it. Based on say, if I need the password, I'm just going to collect it. Na person, na my person. Then he went to go and put a phone number, two-factor, two authentication factor. So if I'm going to sign in, màá máa lè mú kiri pé fún mi code, fún mi ní code. And when I saw that, when I needed the account, and I mean, I needed the account now to do what I intended, what I created it for. Ọmọ kí èèyàn má ní elénìní, kí aláàánú èèyàn kó má di elénìní èèyàn nígbà míì. Nígbà míì tí èèyàn bá ṣe oore féèyàn, tó bá ṣe oore féèyàn, Ọlọ́run ló yẹ kó òun ló lè sànyàn ní oore. Bọ̀ kíyàn ṣe oore féèyàn, kíyàn wá gbé ṣíà, kíyàn wá jókòó lé lórí. Tó o bá ṣe oore féèyàn, bójú oore ₦1 ló ṣe féèyàn, you should be expecting the reward back from Elédùmarè, not from the person. Ẹni tó bá ti ń ṣe oore, tó bá ti ń gbé jókòó, tó bá ti ń jókòó tì í, ó ti ń dín nǹkan ìmíì nìyẹn. Story yẹn long, but mi ò ní go into much details for now. But I just want you guys to know that I'm not the one operating that account. In case you come across it on Facebook, I'm not the one operating it. That account, it has been hacked by someone I trusted that I begged to help me create it with the email that I gave him and a password. And suddenly he turned it to his own, or like, I don't understand. And I have abandoned it and I've abandoned it. So tẹ́ bá come across it, tẹ́ bá lọ ń add ẹ̀ àbí lọ ń message, èmi kọ́ lẹ̀ ń bá sọ̀rọ̀. I'm not the one there o. I'm not the one there o. If any scam is going on there, I'm not the one there. It is Gabriel Ademola Adeleke That is in there, he resides in the UK. Ṣe bó sọ pé ó ti lọ contact Elédè Èkìtì àti àwọn blogger blogger, ó sì máa lọ radio station, ó sì máa ṣe kíni, ó sì máa lọ radio station àti television station. Ṣe mo kí mo sọ fún ẹ? Go and study a December Sagittarius very well. We don't like being threatened or being want to caged, because our freedom means a lot to us, and we hate when someone crosses our boundary, when someone invades our privacy. The sign is a fire archery sign. Don't cross a Sagittarius. Don't pass your boundary with a Sagittarius. That's one thing about Sagittarius. If you are threatening Sagittarius that if you do this, if you can, you cannot do this, they will do it times 10 to prove, they will risk it all and do it times 10 to prove you wrong. Ṣe bó sọ pé ó ti lọ contact Elédè Èkìtì àti gbogbo ẹ̀ orí ìwọ àti Elédè Èkìtì àti gbogbo àwọn bloggers fẹ́ contact, orí yín gbálẹ̀. I don't have any name to protect. O sì máa, mo sọ pé o sì máa lọ radio station, o sì máa lọ sí television station. Gabriel Adémọ́lá Adélékè, mo ń bọ̀, mi ò tíì dé. Mo ń bọ̀, mi ò tíì dé. Lóòótọ́ olóore mi ní ẹ́, tí ọ̀run dẹ̀ máa sun ẹ́ lẹ́san ẹ̀, ṣùgbọ́n mò ń bọ̀, mi ò tíì dé lórí ọ̀rọ̀ ẹ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. This is Àgbo Ìbílẹ̀ Solution tẹ́ ẹ̀ ń wá, tí ẹ fẹ́ rójú ẹ̀, ojú mi rèé. This is Àgbo Ìbílẹ̀ Solution. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé this is Àgbo Ìbílẹ̀ Solution. Mo wá láti wá polówó àgbo mi tó jẹ́ Àgbo Ìbílẹ̀ Solution about fertility treatment. Àgbo Ìbílẹ̀ Solution ní fertility treatment, a ní arthritis, a ní high blood pressure, a ní diabetes, a ní àgbo fọkùnrin, a ní àgbo fóbìnrin, a ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù wọn bá ń ṣe ségesège, a ní ìyẹn náà lọ́wọ́. So wọ́n, àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi tó bá pè mí pé àmọ̀ yín, àmọ́ bí wọ́n ti ṣe polówó, àrójú yín rí. That is why I come live video kékeré rí ẹni tó ń ta àgbo yẹn o. Sọ pé Alágbo Ìbílẹ̀ Solution, eléyìí ò ń ṣe fraud. This is the real life. So this is àgbo fertility treatment. Tẹ́ bá rí gbogbo ọmọ tó ti rà á rí, wọ́n á mọ̀ pé this is àgbo fertility treatment. Ṣé ti rí orúkọ Àgbo Ìbílẹ̀ Solution òun ló wà níbí báyìí? Ìyẹn olólùfẹ́ mi, this is fertility treatment. This one also is part of fertility treatment. Ẹ̀yin tẹ́ ti rà á rí, ẹ máa mọ̀. A ní oríṣiríṣi, oríṣiríṣi, oríṣiríṣi testimony látọ̀dọ̀ òyìnbó, látọ̀dọ̀ àwọn dúdú ara wa gan, lórí ọlọ́mọ bíbí, lórí ẹni tó ń wá, tó ń wojú Ọlọ́run ní olóyún láti ibi, láti Nàìjíríà dé òkè òkun. Gbogbo ẹ̀ la ní testimony fún. Àgbo eléyìí wà fún àgbo ọkùnrin, fún ọkùnrin tí nǹkan ọmọkùnrin ò bá dúró dáadáa, ẹni tó ti ń ṣe mẹ́ta tẹ́lẹ̀ tí ò lè ṣe mẹ́ta mọ́, tó yẹ pé ẹyọ̀kan ló ń ṣe, tíyàwó ẹ̀ ń bínú àbí tíyàwó ẹ̀ ti sá lọ. This is a three in one. A ní akọjẹ̀dì, a ní àgbo three in one fọkùnrin. A dẹ̀ ní fún obìnrin náà tó jẹ́ pé àwọn libido wọn kò wá òkè mọ́. Ẹ má bínú, mo ṣe put pé kò wá òkè because ó sì ń function, but kò function fún ọkọ wọn wọ́n ṣe like ẹ̀, because tọkọ wọn bá bá wọn sùn, wọ́n kàn máa sùn gbalaja báyìí ni, wọn ò ní feel ẹ̀. Ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ní solution fún yín. Káyámátá wà fún yín, sweetener wà fún yín, ẹ ní, a ní honey fún yín. Gbogbo nǹkan tẹ́ ẹ máa lò tí tẹ́ pé ẹ̀yin gan máa pọkọ yín pé, "My dear Mbolowa, I'm missing you." Gbogbo ẹ wà lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ pe nọ́mbà mi látọ̀dọ̀ under Arẹwà SMC. Nọ́mbà mi wà lórí àwòrán yìí, ẹ máa rí nọ́mbà mi bẹ̀. This Àgbo.
So let's move on, guys, to more important matter. That one matter is not as you know, it's not important at the moment. It's not important. It's not important at the moment. Let's get into more important things. Mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé kó tó feel pé I don't understand how someone will be Telling me pé tèmi bá block òun lórí WhatsApp mi, tí òun ṣe pé bàbá ńlá kú bàbá yìí ló ra SIM card fún mi, Gabriel Adémọ́lá Adélékè, tí òun ṣe pé bàbá ńlá kú bàbá ẹ̀ ló ra SIM fún mi àbí ló ra fóònù fún mi, ló ṣe máa sọ fún mi pé tèmi bá block ẹ lórí WhatsApp, ìwọ ti lọ bá ìyá elédè Èkìtì àbáwọn blogger blogger kan, ìwọ fẹ́ lọ gbàṣírí mi kan fún wọn, àbò fẹ́ lọ ṣe kinní kan, fẹ́ lọ ṣe gbá kan fún wọn. Hey, welcome to Egypt. Wàá jẹ, wàá jẹ, wàá jẹ, wàá ní òbèrè fún tóyì lórí social media. Olóore mi ni ẹ o, but mi ò dẹ̀ kí ń ṣèyàn tó máa ń fi ibi ṣólóore, ṣùgbọ́n oore títí ẹ, oore tó ní condition, tó gbéṣẹ́ àtó jókòó tì ní. Ó wá fi nǹkan kékeré, ó wá fi bà á jẹ́, ó fi nǹkan kékeré bà á jẹ́. For you letting me to lose that page, working, if you're a blogger and you will not know what it means. It's only blogger that know what it means to build a page since last year August, kò build ẹ̀, kó wá dìgbà tó fẹ́ wá lò fún nǹkan tó fẹ́ lò fún, kí eléyìí nìkan, kí stumbling block kọ́kọ́ tiẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe bíi olórí burúkú. Ẹni tó bá dẹ̀ ti ń stand, tó bá ti ń stand in the way of my own success, mo máa ń gbárù wọn dànù ni, torí mi ò wáyè wàhálà. Mo lose page yẹn tó dẹ̀ dùn mí, tí mo dẹ̀ ti gégùn lé ẹ lórí, torí ìwọ ló jẹ́ kí n lose yẹn with frustration. Oṣoore, just because I asked you to please help me create, I gave you a password and an email, bá mi create so a Facebook account, UK ló ń gbé, finish. Ó wá sọ̀rọ̀ ẹ di ọlọ́run, ó wá ní guts, ó wá lọ change password mi, ó wá ní guts, ó wá lọ fi phone number ẹ sí. Fún mi ní email, fún mi ní password, fún mi ní code, lọ yọ phone number tó fi sí. Mi ò fẹ́ two step authentication. Before you even do that, you didn't even tell me, and I didn't ask you to do any of that. You have the guts to go into the privacy, to the messenger, to be replying messages, pretending to be me. Don't provoke me o. Don't provoke me o. Má ṣe kí ni, má provoke me o. Concerning the issue of Adedoyin against Timothy, you know the court has already given the statement that Mr. Adedoyin and two of his workers should they have a death penalty on them. And there has been many speculations that the new governor of Osun State, ìyẹn the dancing Senator Adeleke, that might grant him a state pardon, might grant, that is, might grant Adedoyin a state pardon based on the fact that they were like family friend or they know themselves. I even heard an amebo that one of the son of Adedoyin has dated the daughter of this present Osun State governor, ìyẹn the dancing Mr. Adeleke, Governor Adeleke, pé ọmọ Adédoyin kan tó jọkùnrin ti fẹ́ ọmọ obìnrin governor Osun State lọ́wọ́lọ́wọ́, ìyẹn Adé, kí lórúkọ Adeleke àbí? That's that, I mean, yeah, ìyẹn the dancing senator, that the dancing senator, yeah, that is the governor of Osun State now, and Adedoyin, their friend. That was the reason why when they pronounced that judgment in court the other day, Adedoyin was just smiling because he knew that before you can, before kan tó lè yẹgi fẹ́yàn, the governor needs to sign on it. And being that the governor at the moment there and him, they are like wọ́n mọ́ra dáadáa. Maybe that was what was giving him his confidence then. Me, I don't know. Me, I'm just speculating. This is just my own personal opinion according to the Solo Makinde that we had. Ẹ mọ̀ pé olófòfó lèmi, àmì iná mo kúkú ń ṣe, mo dẹ̀ mú iṣẹ́ yìí lókùnkúndùn.
Mi ò fi iṣẹ́ amẹ̀bọ̀, mi ò fi ń ṣeré. Tó bá pèrè ẹ lọ́rẹ̀ẹ́ mi, ìdí tó bá the moment tó bá ti ń fi iṣẹ́ mi ṣeré báyìí, mo máa sá fún ẹni jìnnàjìnnà ni. Mi ò ń fi iṣẹ́ mi ṣeré, mi ò dẹ̀ ń fi iṣẹ́ oníṣẹ́ ṣeré. Mi ò like kéèyàn máa pass boundary ẹ̀ wá síbi iṣẹ́ mi, kéèyàn máa invade privacy mi tó bá ti dorí iṣẹ́ mi, torí mi ò kí ń kọjá àyè mi. So they said, many speculations that he might not actually be killed, that he might be granted, they might change it to life imprisonment, and at the long run, they might give him a state pardon. You know that some prisoners that the state governors give them state pardon at times. That that will probably be the end case of Adedoyin, that the governor, the new governor might give him a state pardon or something like that to be released. Now, the governor has come out to clear the air and said, no, there's nothing like that, yo. It's not in any way going to interfere with the judgment of the High Court, the judgment of the woman judge that judged the case. That the governor, the governor spoke through his aide, that the governor has nothing, nor interested, nor is going to put mouth or be hand or leg into the matter of Mr. Adedoyin and the Timothy Adeleke that died at his hotel that he killed. That the judge has already judged that Adedoyin àti two of the workers ni wọ́n pa Timothy, ni wọ́n lọ sin lóòyẹ̀. So that the governor is no way interfering in that judgment. That is, the judgment is going to go as long. And when I spoke about this judgment the other day, I said something that I heard that the before they can actually kill someone, if they give someone a death penalty, that the governor of that state must sign on it first before that judgment will be carried out. And according to the research, they said most governors do not want to sign a death sentence to anybody, that because they don't want the sin on them or the kind of high the society will be looking at them with. And the dancing senator now, he will not even want to do that because he's going to be looking at his second time. How is he going to look if you grant him a state pardon? Like the people are not going to be happy for him to vote him in the second time. So I'm sure that those are the things that the man would have think together and said he's not going to put mouth in anything that has to do with that case. With that being said, let's move on. Ọ̀rọ̀ mi pọ̀, àròyé mi pọ̀ lẹ́nìí, ẹ mọ́ bínú. I saw a video of one of the late Alaafin wife, I think his second wife. She made a video. Let's quickly watch that video and let me come back.
Ọlọ́run ló bá wa gbà á, pẹ́pẹ́ ló bá wa ṣe ni, nítorí pé gbogbo tá a máa lò, owó la rí mọ́, àrí kankan mọ́, kò sẹ́ni tó fún wa. Ọlọ́run ló kó tá à ń bẹ́. Lẹ́nu ojú òní ìgànnà mi, ìgànnà inú ilé, àjò rọ̀, òjò àkọ́kọ́ tọ́kọ́ rọ̀, owó gànà, owó fẹ́ǹsì ọ̀dọ̀ mi. Ta ló bá mi ṣe? Fúnra mi náà ni. So èmi náà wàá dọkùnrin tí ń tọ́jú ọmọ, tí ń tọ́jú ẹbí, tí ń tọ́jú ara. Bí ayé ṣe wá rí nù, ṣé èèyàn lè wá jí ọmọ rárá àti ẹni tó bá jí látàárọ̀ ẹ kó ní ó kọ́kọ́ rí nígbèsí ayé rẹ̀, tó sì ń tọ́jú ẹ̀, tó dẹ̀ ń fún lóúnjẹ, tó ń ṣe gbogbo ojúṣe tó yẹ kó ṣe. Ẹ pé tá a bá sọ fún un pé nǹkan báyìí bóun bá tiẹ̀ fún wa, nígbà tó pé lè bá dé tó ní ẹ bá ní bẹ bàbá, nǹkan báyìí la fẹ́ ṣe, ẹ bá fún bàbá ní 50,000 yìí, èyí ẹ gba 20. Ọlọ́run ti ṣe. Ẹnìkan wá o, ó ní àfọ lówó báyìí o, kíní gànà tó wó, mo ti fi ra búlọ́ọ̀kù, mo fi 20 tèmi kún un, bá ń gbówó mi, màá mú fún àìwó yìí tó bá ti tó sùn bá parí yọ ní owó mi, ṣé o ti gbọ́ mọ́bìnú? Irọ́ ni, kò ní yọ n tá a fi mọ̀ ní. Ó kálukú ló mọ ọgbọ́n tó ń lò pẹ̀lú ọkọ ẹ̀. Ọ̀ báwọn ṣe ẹlòmíì, wọ́n mọ̀ bá ṣe ń ṣe ilé ayé wọn, àmọ́ bí mi ṣe ṣe tèmi, gbogbo nǹkan rẹ̀ mi ò fẹ́ tí.
Tẹ́ bá fún mi ní nǹkan kan, tẹ́ bá ní kí n fún, màá gbé dọ́dọ̀ ẹ̀. Mi lè ewu kiri tó wà méjì náà gbé wá. Wọ́n ní tèmi ọ̀kan kíní fáànù, wọ́n ní tí ọ̀kan. Ẹnìkan ọ̀dọ̀ ẹnìkan yaba kan ló wà sí. Mo gbé lọ fún, ó gbé síta, mo ní wọ́n já kí wọ́n gbé wọlé fún kó tiẹ̀ ló nǹkan rẹ̀, kò ló tó fi kú. Ẹnìkan lọ ra, ó ní èèyàn ló ń fẹ́ kọ́ bọ́ nǹkan òwe sẹ́nìkan. Ẹsẹ̀kẹsẹ̀ ní Ọlọ́run ṣe tó dẹ̀ ṣe yẹn gbà, wọn ò tí kọ̀wé. Abánijọ́ tí mo ti bẹ́ẹ̀ kọ̀wé, kí ló rà fún mi rí? Wọ́n ní kí lòun lè rà fún mi, lè lọ ra freezer wa. Ó bá lọ ra freezer 600,000 ló bá lọ rà, ó gùn gan-an. Wọ́n bá gbé wá fún mi, kò jọ ṣe méjì lọ sí bàbá kú. Wọ́n sì gbé wá fún mi báyìí, ẹ má gbé fún mi. Wọ́n gbé lọ nú ilé wọn lọ́hùn. Ọ̀kan náà àwọn ìyàwó mi ló gbé. Ẹ ṣe bí nǹkan.
Seen, I thought, I'm sure you guys have seen that video. She was lamenting bitterly. Ah, this is one of the problems of polygamy. Even though I think, I don't know why this Alaafin's wife, this particular woman, is always coming out. Since the husband died, she has been the one that is coming out to say one or two things. And I don't understand why. The Alaafin that we know is not a poor person. At least before he died, he shall build house for each of his wives, apart from their designated flat in the palace premises, outside the palace premises, ó kọ́ ilé fún wọn ní ẹyọ kọ̀ọ̀kan. Now, let's even say pé bóyá kábíyèsí ò kọ́ ilé fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan. The other wives are not the ones that will be suffering. Like they have no right to even come out and say they are suffering after the death of Alaafin. And I'm sure, and I think Baba did not write any will before he died. I don't know why. Probably because he gave all his children good education and believed that they can carry on. I don't know, but according to this same Alaafin's wife, Iyale Koto, that's what they call her. When Baba died, then she was the one that came out and said, wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ glass window palace, èyí tó wọlé tó gbé kọ́kọ́rọ́, tó kó kọ́kọ́rọ́ mọ́tò, èyí tó wọlé tó gbé wélé, èyí tó wọlé tó gbé góòdù, èyí tó wọlé tó gbé gbá oníkálukú, àwọn ọmọ oníkálukú kan ń gbé èyí tó wẹ̀ bá tó ni. So ìyẹn ti fi hàn wípé Aláàfin ò kọ will sílẹ̀ kan tó ṣaláìsí. Ìyẹn ti fi hàn bẹ́ẹ̀ gedegbe. Now, if any of Alaafin's wife is even going to suffer any sufferness, I think it's going to be those young, young girls that he married. And we all know all of them have kids for him. Èyí tó bí ẹyọ kan péré òun ni Dámilọ́lá. The rest, méjì mẹ́ta, méjì mẹ́ta, méjì mẹ́ta ni. Méjì mẹ́ta, méjì mẹ́ta. Dámilọ́lá nìkan òun ló bí ẹyọ kan. And the same Damilola has been on a, you all know Lege, the actor that does matchmaking. The Alaafin wife ìyẹn Queen Damilola has been there on the platform of Lege looking for husband, I be looking for boyfriend or hook up on that. What a disgrace. I saw that video. Many people wanted me to blog it, but I just looked the girl, I just looked the girl, shake my head. I shake my kí la fẹ́ sọ sílẹ̀. This is mess. Kí la fẹ́ sọ sílẹ̀? Pàlàpàlà ìlú àpàlà. I just decided not to do amebo on that gist when that happened then. But Lege was even indirectly was mocking her. Tó ń sọ fún pé òun wọ́kọ̀ wá lọ́wọ́ jàlábíà lọ́wọ́ bomb shot kó tọ́nà kó ṣe gbá. Imagine odidi odidi ìyàwó Aláàfin, ikú bàbá yèyé, ọmọ kú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù. Ikú tún pa ọmọ tó ń dúpẹ́, àrùn tí ń ṣọmọ tí ìyá ò gbọ́dọ̀ pín. Yé, ah, ó lágbára o. Anyway, as I was saying in this gbeborun, if any of the wives of Baba is going to even say they are suffering or anything, anything, it's going to be the younger ones. Because the older kids said they needed to do DNA for all the younger wives' kids to know which one Baba's children are or the one Baba's children are. That was when the story of that they are buying kids or not buying kids came out. That one, they've settled that one. Now, this particular Iyale, at least the first, second, third wives, those ones, they have grown-up children. Number one, the palace is not going to be their house because when the new Alaafin comes, he's going to come with his own people, with his own wives and families as well. Though there are still going to be some past king's wives that are going to be living in the palace. But I think that is ayé ìgbà kan. That was in the olden days, not now again, not in this 21st century. And the reason why I say not in this 21st century is simply because those Oloris, before the kings died, those Oloris would have given birth to kids that their kids will be doing way, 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 way good. And most king, aside from staying in the palace, they have houses tí wọ́n kọ́ sí ìta. So tí ọba bá kú, ìyàwó ọba máa kó kúrò ní palace, á kó lọ ilé ọba tó ti kọ́ síta, so that ọba, I mean, no kings own that palace for life. Once your tenure is over, another person is coming in to take over. So ó mọ ẹ sọ pé bóyá ayé ìgbà kan, kò ń ṣe ayé ìsìn mọ́. After all, in our Ife now, none of the late Ooni Sijuwade's wife is residing in the palace. None whatsoever. Prior to Ooni Sijuwade, none of the wives of Adesoji Aderemi is living in the palace when the late Ooni Alayeluwa Sijuwade was on throne, for that matter. Aha. So apart from the king living in the palace, wọ́n máa ní ilé tí wọ́n kọ́ sí ìta dáadáa. So tí irú ọba bẹ́ẹ̀ bá wàjà, ṣe báwọn ìyàwó wọn á kó lọ sí ilé tí ọba kọ́ sí ìta. Tọ́ba ẹ̀mí ba lè jẹ́ àyẹn náà kó àwọn ìyàwó tiẹ̀ náà wá. So òun mo sọ pé bí ayé ìgbà kan ni pé tí àwọn ọba bá ti gbé sí, àwọn ìyàwó ọba náà máa wà, wọ́n sì lè máa gbé bẹ̀, join àwọn ọba ẹ̀mí tó fẹ́ wá jẹ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ayé ìgbà kan ni, kò ń ṣe ayé, kò ń ṣe 21st century tá a wà yìí. Back to Alaafin's matter. The first, second, third wife, they have grown-up kids that they are all doing. At least Aláàfin lọ́mọ tó wà tó jẹ́ local government chairman, àárẹ̀ tó ti jẹ́ senator, àbí kí ló ti ń pè, àbí honourable, yes, honourable, àárẹ̀ tó jẹ́ local government chairman nínú àwọn ọmọ tí Aláàfin bí tó jẹ́ ọmọ first, second, third wives. They have grown up kids, even the ones that are not even residing in Nigeria, tó jẹ́ pé abroad, UK, America ni wọ́n ń gbé. Màmá Ìyálé kó tó sọ tó bọ̀tà tó sọ̀rọ̀ yìí, she has a child that is in abroad. Ó lọ́mọ tó dàgbà tó wà l'abroad, ó lọ́mọ tó wà nínú politics, nínú ipò kan nínú politics. So ṣé àwọn ọmọ yẹn ò tọ́jú ìyá wọn ni? Táwọn ọmọ yẹn ò lè kọ́lé fún ìyá wọn ni? Ni kò yé mi, because I don't understand why this mama is coming out to be lamenting. To me, I don't know what she's trying to gain from me, because wọ́n kàn ń ba ẹ̀yìn Aláàfin jẹ́ ni. Tó ìyàwó kankan bá tiẹ̀ máa complain pé yà ń jẹ wọn àbí nǹkan kan ṣẹlẹ̀ sí wọn, àwọn ìyàwó kéékèèké tí bàbá fẹ́ lásìkò tó ń bímọ oyin kéékèèké yẹn ni. Kò ń ṣe ẹ̀yin tẹ́ ti dàgbàlagbà tó yẹ pé gbogbo ọmọ tẹ́ ẹ bí, gbogbo wọn ló kàwé, gbogbo wọn ló ń ṣiṣẹ́ tán níṣẹ́ gidi lọ́wọ́. Èyí tí ò gbé Nàìjíríà ló pọ̀ nínú wọn. Èyí tí ò gbé Nàìjíríà ó wà nínú wọn. So ṣé àwọn ọmọ yín tó wà Nàìjíríà yẹn àbáwọn tó wà tó ń ṣiṣẹ́ gidi yẹn, ṣé wọn ò tọ́jú yín ni? Wọn ò kọ́lé fún yín ni? Àbí wọn ò gbé yín sílé ara wọn nígbà tí bàbá ti kú ni? Ọmọ yín sọ pé ìyáálé kó tó jíjáde tẹ ẹ̀kọ́ ń jáde, ẹ̀ ń ba ẹ̀yìn Aláàfin jẹ́. Tẹ́ni ìyàwó bá máa jáde pé ìyà ń jẹ wọ́n pé gbàtà Aláàfin ti lọ, àwọn ìyàwó kéékèèké ló máa sọ yẹn. Kò ń ṣe ẹ̀yin tẹ́ jẹ́ àwọn àgbàlagbà tẹ́ pé gbogbo yín, àwọn ọmọ yín, gbogbo ọmọ tẹ́ bí, gbogbo wọn ti dàgbà, tí gbogbo wọn ti ń ṣoríire, tí gbogbo wọn níṣẹ́ gidi dání, Tó jẹ́ pé ètò òsín Nàìjíríà gan ló pọ̀ nù wọn, tó ń gbé l'abroad, tó ń wà lamẹ́ríkà, tó wà ní UK. Táwọn yẹn ò tọ́jú yín ni. So it like it's quite unfortunate that Aláàfin did not do a will before he died. Nǹkan tó ba gbogbo tó fa gbogbo nǹkan yìí nìyẹn. Aláàfin ò ṣe kí ni, wọn ò gbé will, wọn ò ṣe will. Ìyá yìí náà ló kọ́kọ́ jáde gbàtà Aláàfin ṣaláìsí pé wọ́n ti gbé adé Aláàfin o, bàbá olóyè kan, afọbajẹ kan ti gbé adé góòlù Aláàfin o. Ìkan wọ́n jáde náà pé góòlù táwọn rà ní kíní $10,000 àbí kíní kan $4,000 ní Saudi fún kábíyèsí. Ọmọ kan ló gbé, òun ní kó gbé wá pé òun lòún rà fún wọn. Igbá kan àwo kan gbà tí ìyá tẹ̀ ní $4,000 láti ra góòlù fọkọ yín. Ẹ wá sọ pé ilé wó, òjò tó lọ, àwọn tí ẹ gbà tán, ẹ rí kankan. Àwọn tó máa ń ṣàyín lànà, tó máa wá palace wá rí bàbá tó ń fún yín lẹ́gùn jẹ, kò tó sí yẹn mọ́. Ìgbà kan ẹ láwọn ọmọ tó dàgbà, ẹ láwọn ọmọ tó wà tó jẹ́ pé gbogbo wọn ń ṣoríire, gbogbo wọn wà ní big places. Ẹ ní àwọn tó ọmọ tí ò tẹ̀ sí Nàìjíríà rárá rárá, tó jẹ́ pé wọ́n wà l'abroad tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, tó ń ṣoríire, tó ń rọ́wọ́ mú sẹ́nu. But ìyáálé kótó yìí nìkan náà ló máa ń jáde, ló máa ń complain all the time, and she's the second wife. Baba has a first wife that they were like age mates. Lẹ́yìn pé the first wife yẹn ló bí Skime. Skime is in politics, ṣebí local government chairman ni àbá honourable kan ni. Ọmọ bàbá láàfin ni. Èyí tó jẹ́ lọ́ọ̀yà wà nínú ọmọ bàbá láàfin, tó jẹ́ àwọn ọmọ àgbàlagbà, èyí tó jẹ́ lọ́ọ̀yà wà nínú wọn. So I don't understand why Ìyáálé Kótó is coming out. To me, it's just a disgrace to the legacy of the late Aláàfin. It's a disgrace to the legacy of Aláàfin that this is what is happening at his demise. But Ìyáálé Kótó, ẹ stop ṣe bẹ́ẹ̀. Stop coming out to be bringing these dirty linens of Aláàfin outside. It's not doing good, honestly. Ó ń bojú ọmọ Yorùbá gan jẹ́ ni, ó ń bojú àwọn ọmọ yín jẹ́ ni. Àwọn ìyàwó tó yẹ kó máa complain, àwọn ìyàwó ọmọ kéékèèké tí wọ́n ní wọn ní pín ogún kankan fún. Nígbà tí kábíyèsí kọ́ ilé, kí kábíyèsí aláìsí, kábíyèsí kọ́lé fún olórí Memunat, ó kọ́lé fún níta, ó kọ́lé fún kí ló ti ń pè, ìyá kẹta, ìyá bẹta, èyí tó ń fẹ́ MC Olúọmọ tẹ́lẹ̀, ó kọ́lé fún yẹn náà níta. Ó kọ́lé fún Ọmọbọ́láńlé. Ọmọbọ́láńlé yẹn ló ń fẹ́ ọmọ Dágunró tó ń ṣe fíìmù láyé àtijọ́, tó fẹ́ ọmọ Dágunró, tó bí ọmọ kan fún ọmọ Dágunró. Kábíyèsí tó fẹ́ kan tó gbẹ́sẹ̀ lé olórí Ọmọbọ́láńlé, bàbá kọ́lé fún níta. Bèlè tàsẹ́yìn tẹ́ wá jẹ́ àwọn ìyàwó àgbà, ṣé bàbá ò kọ́lé fún gbogbo yín níta ni? Bàbá kọ́lé fún gbogbo àwọn ìyàwó wọn níta. Apart from pé gbogbo wọn ní flat tó ń gbé nínú palace, bàbá kọ́lé fún wọn níta. Bàbá ra ilẹ̀ tó fún wọn nílẹ̀ níta tí wọ́n dẹ̀ kọ́. So àwọn tó bá yẹ kó complain, àwọn ọmọ kéèké, ok, àwọn tó tẹ̀ wá sá, àwọn tó tẹ̀ sáńlé yẹn kí bàbá tó ṣaláìsí yẹn, kò sọ̀rọ̀ lórí àwọn yẹn, kò sọ̀rọ̀ lórí àwọn yẹn ti ghost, kò sọ̀rọ̀ lórí àwọn yẹn. Àwọn yẹn dẹ̀ ti mú ṣe okó dídó ní pẹrẹwu ni. Èmi làwọn olórí àánú, ẹ mọ̀ pé òun náà bíbejì. Èmi ni Bádírá, èmi ni Dámilọ́lá. Dámilọ́lá tí ó ti mú ṣe okó yìí lókùnkúndùn. Ọmọ kan péré ti ń di ẹni Dámilọ́lá fẹ́, ọmọ kékeré sì ni. I think she's gonna be 26 now àbí 27, ó dàbẹ̀ torí that baba married her when she was 25. That come around 27 because her son is 2 years. Yeah, I think her son is 2 years. Ọmọ kan péré ló ṣì bí fàlàfin. Kí wá ní káwọn yẹn máa sọ? Ọ̀dọ̀ àwọn yẹn ti ní state, àwọn yẹn ti ní. Badira is doing good, olórí Àánú is also doing good. Wọ́n ń taṣọ tó dẹ̀ ti ní ṣọ́ọ̀bù, wọ́n dẹ̀ ń ṣe kíni, tó ń mú okó dídó yìí lókùnkúndùn. Nígbà wọ́n pàdé ara wọn ni MC máa lọ́ọ̀jì gbogbo wọn sí hòtẹ́ẹ̀lì ni. Bó ṣe ń bọ̀ta ní yàrá ilé ló ń bó ilé, ló ń bó ilé. Bó ti kọ́ tó máa ń yà mí lẹ́nu wípé báwo ni obìnrin ṣe máa dó MC tán, wà tó lọ dó Kúdẹ́lẹ́tì, wà tó lọ dó Kókó Zaria, tó dẹ̀ mọ̀ pé gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, National Union náà ni wọ́n tí gbogbo wọn close. Ah, àwọn ìyàwó aráàfin, fear them o, fear them.